Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Ọ̀kín kò ṣe déédéé orí ẹyẹkẹ́yẹ. Padà fara ló lọ kí adé orí ọ̀kín yẹn kí wọ́n di ultimate. Bàbá àgbàlagbà.
Ìjọba, congratulations.
Yàwá yàwá Ajílẹ̀yẹ rè. Yàwá orí orí
Àjẹtọ́ àjẹtọ́ lọ́wọ́lọ́wọ́, àlàáfíà, ikú balẹ̀ ọ̀rọ̀ kí tó jẹ́ yìí.
Adé orí ọ̀kín kò ṣe déédéé orí ẹyẹkẹ́yẹ. Kí wọ́n di ultimate wọ́n kí padà farawú padà sí gbogbo abúlé àdó. Padà farawú ọ̀kadà tó ń parí ìwé number one gbogbo Nàmórà.
Ẹ máa gbọ́, ẹ máa tọ́.
Two tires, no extra. Two tires, ó fún èèyàn ní four tires. Ìyàwó ọ̀tọ́.
Jàfó! Ọmọ ẹkùn lẹ́kùn jọjọ́ náà lè lẹ́kùn. Ọmọ ẹkùn lẹ́kùn jọ àtàrí tí mẹ́kùn o. Ọmọ ẹkùn lẹ́kùn jẹ. Jàfó jákàlọ́ lè lẹ́kùn o. Ọmọ ẹkùn lẹ́kùn jọ. Lọ́nà sábì ní ọmọ kìíní máa fẹ́ máa yọ̀ ní lọ́bì yìí. Ẹ wá bá tọ́jú ọ̀nà ewu tí pọ̀ tèmi. Ọlọ́run rínú láti PDP. Olóyè o, ọdẹ tó jẹ́ tó ṣẹ́ dédé Elédùmarè, ara wọn ni wọ́n pa. Àwọn abẹnubàgbà gbàyà omi ẹsẹ̀ ẹ̀ ṣòkòtò. Àwọn abinúbà wájú bí ọkọ̀ tí lọ sóníṣà. Wọ́n dé ẹgbẹ́ ń tọ́jú. Sàmì alábà
Akílẹ̀ gbogbo
Akílẹ̀ gbogbo abúlé àdó. Àwọn yéè. Olórí ọkọ̀ yéè. Sàmì alábà àtọ́jú ọmọ pé ọkọ̀ àmọ̀ pé ọkọ̀ àmọ̀.
Musa Jàfó ọ̀tọ́rìtì bàbá mi. Ó dùn mí, Jàfó kí ló ṣe tó òye òfin gbogbo ara jẹ́ mi, ó ní bó ṣe máa ń ṣe. Bàbá mi ọmọ oníbà ẹkùn, ọmọ ẹkùn tó ń fi torí torí wà láyé yìí tó ní wá láyé mọ bó ṣe ń ṣe. Ọmọ oníbà ẹkùn mo mọ bó ṣe ń ṣe. Ọmọ oníbà ẹkùn, ọmọ ọmọ wípé ẹ̀yìn lọ́mọ ẹkùn tó ń fi torí torí ọmọ ẹkùn tí fi tìrìtìrì. Wọ́n bá tọ́jú ìṣàlẹ̀ ẹ̀gbá ní bàbá mi, ẹ̀gbá ní ọmọ lọ́tà, ọmọ ẹ̀gbá ọmọ ẹ̀gbá tuntun. Ó ṣe lé bóṣù ní ọpọlọ máa ti kákábọ̀ ọ̀tá ìkóyí o. Ẹ̀gbá tí fọlájà lọ fògùnjà olúkọjọ bí ọmọ asẹ́sí mú mi kíkan ẹ̀kọ́ ọmọ sílẹ̀kùn kalẹ̀ dìde ọba márùn-ún níbẹ̀ lóde ẹ̀gbá lákẹ́ gbogbo wọn ní dáké olùdọ́ra ọba àgùnlá ọba ọ̀ṣìnkẹ́ ọba olówó òṣèlú ọba alákẹ́ ẹ̀kọ́ ṣàmẹ́ alákẹ́ agbọ́nàṣọ́fẹ́ lálàáfíà ọba ní ẹ̀gbá tí mo wọ́n lọ òkè kúlẹ̀ pọ̀. Ẹ bá ń tọ́jú bàbá mi òkè kúlẹ̀ epo sáǹsì ní ìbejì sàkà bàbá òkè kúlẹ̀ níbo ló wà ní òkè ẹlẹ́sẹ̀ èmi lè bàbá mi.
Thank you, thank you, thank you, thank you. Thank you, thank you.
Ẹ bá ń tọ́jú àwọn onífà ọmọ afẹ́náyé ká ẹlẹ́sẹ̀ mo lè lé bàbá.
Ó ṣe àṣìṣe. Ẹ ṣe. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i, most especially number one. Number one ẹlẹ́sẹ̀ méjì, Alhaji. Bákan náà mo kí special Antonia Alhaji Nurudeen Salami. Tímọ́tímọ́ mi ni mo kí dáadáa ẹkú kalẹ̀, ẹ bá tọ́jú Adéọlá ní Màlẹ́. Adéọlá gbogbo Malaysia. Wàá gba ìbrọ́dà mi ojú òní tiẹ̀.
Èmi náà fi àkókò yìí mo fi kí kábíyèsí.
Mo kí Goroso náà, Alhaji Kazeem Goroso. Bákan náà mo kí Stainless. Uproad super uproad Up uproad Up Namora Progress.
Maturity. Unity and progress. Progress. Unity.
Àgùnní bàjẹ́ ọlọ́.
Olú ọmọ wa.
Sọ́mọ lọ náà ni.
Olú ọmọ Kò ní bàjẹ́.
wa wà wà.
Gbogbo abúlé Àdó. Olú ọmọ.
Àdó torí ogun wáyé, ó torí ègùn so.
Olú ọmọ fún wa ní 10,000 tó lò mọ́. 10,000 tó lò mọ́ kàn fún wa.
Sakirudeen Adio Isa.
Ẹ kò ní bàjẹ́.
Wàá gbà yìí.
Ojú òní tiẹ̀. Olú ọmọ wa.
Wàá gbà yìí.
Ṣé kó lọ gorí stage?
Ṣinko yáyá. Bọ̀dá, we don't have the time. Tí adé orí ọ̀kín bá ti mount podium, kò sọ̀rọ̀ mọ́ o. Kábíyèsí ti fẹ́ jó.
Àrò
Níṣẹ́ la yá aya 2 minutes lọ́wọ́ wọn ni. Ó yá, ẹ bá wa pé ṣé ẹ bá wa gbé tírè ni àbí kí lẹ́ ṣe?
Wọ́n máa gbé tírè ni.
Ẹ já lọ sí ọ̀dọ̀
Jàfó authority.
Yes, a lè má láǹfààní àti máa pè wọ́n wá bí. Ó yẹ lọ sọ́dọ̀ Jàfó authority.
Chairman ẹni àkọ́kọ́ Ṣíkó tẹ̀lé.
Ẹ mú sídìí méjì tẹ̀lé wọn.
Tẹ̀lé kẹjọ lọ, ẹjọ lọ, ẹ mú sídìí méjì dání.
Àjàní kì í ní òun ṣe bí màá kọ́ màá kọ́ mi ò fẹ́ kọ́. Yàfọ́lẹ́kùn mọ́ bọ̀. Wàláyé má di bàbá mi débi tó lápẹ̀rẹ̀ torí ó ní nǹkan òní. Kábíyèsí ọba ọba láyé ọba láti fìdí bámi ọmọ onífì àdó ọmọ ṣẹ̀ṣẹ̀ ọmọ bàbá ńlá ọmọ ṣẹ̀ṣẹ̀ ẹ̀fún ọmọ àdó torí ògùn wáyé ọmọ àdó torí ògùn sójì kìíní nílé bàbá ẹni ọmọ arógun jáde wọ́n èyí kọ́ta lẹ́yìn èyí tó bá kọ́ta lẹ́yìn òjò ní ṣe ìran àdókùn gbọ́dọ̀ kọfà lẹ́yìn ọmọ sọ́gangan onílé iná ọmọ ajílẹ̀ ní ògùn wọn bá rẹrú wọn èyí tàfàdó nílé bàbá ẹni ẹ̀yin lọ́mọ ògbóndí ọjẹ́ tí bá kú ọjà kadì ọmọ wípé ọ̀fà bínú yọ bí ẹni fapó bí
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.